Ọ̀kan pàtàkì lára àwọn àgbà ẹgbẹ́ NADECO, ìyẹn ẹgbẹ́ tó jìjàǹgbara fún democracy orílẹ̀-èdè yìí níwọ̀n ọdún 90s tí wọ́n gbéná wojú ìjọba ológun, pàápàá Ọ̀gágun Sani Abacha, láti dá ẹ̀tọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá àná, olóògbé Moshood Kashimawo Ọláwálé Abiola tí ó gba ìmọ̀ sí MKO Abiola, láti dá ẹ̀tọ́ ẹ̀ padà, ìyún ẹni tó jẹ́ akọ̀wé ẹgbẹ́ NADECO nígbà náà, Olóyè Ayọ̀ Ọ̀pádòkun, ó mà ti dárúkọ, ó ti tú àṣírí gbogbo àwọn tó gbàbọ̀dè fún MKO Abiola tí wọn kò jó di ààrẹ Nàìjíríà, tó sì jẹ́ pé gbogbo àwọn ọmọ Yorùbá tó wà ńbẹ̀ àti àwọn ẹ̀yà míì ìní Olóyè Ayọ̀ Ọ̀pádòkun ìní ló ti tú àṣírí ẹ̀ sínú ìwé tó ṣẹ̀ṣẹ̀ gbé jáde ní ọ̀sẹ̀ tí ó kọjá yìí. Ẹ rántí pé ní ètò ìdìbò ààrẹ ọdún ọjọ́ 12 oṣù kẹfà ọdún 1993, ìyẹn June 12, 1993, ìtàn ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni MKO Abiola ló ti jáwé olúborí, ṣùgbọ́n tí ìjọba ológun Ọ̀gágun Ibrahim Babangida tí wọ́n fagilé ètò ìdìbò náà, tí wọ́n sì yan ẹni tí yóò jẹ́ adelé ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Olóyè Ernest Shonekan. Ọ̀rọ̀ ẹ ló di wàhálà tí wọ́n dá ẹgbẹ́ òṣèlú NADECO sí, tá fi ń jà fún ẹ̀tọ́ MKO Abiola pé òun ní kí wọ́n gbé ìjọba fún, òun ló jáwé olúborí fún ipò ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, tó sì jẹ́ pé lẹ́yìn ìgbà tí Ọ̀gágun Sani Abacha tó fipá gbàjọba kúrò lọ́wọ́ Ernest Shonekan, ìní ẹgbẹ́ NADECO ìnáwó wa ń fi ogun mú Sani Abacha gidigidi láti fi Abiola tó tì mọ́lé sílẹ̀ kó sì sọ di ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà. Ṣá o, ọ̀pọ̀ èèyàn ìní ó ti mọ àwọn tí wọ́n gbàbọ̀dè fún MKO Abiola àti àwọn tí ò jẹ́ kó di ààrẹ, ṣùgbọ́n Olóyè Ayọ̀ Ọ̀pádòkun tó mọ̀ bí iṣu ṣe kú bí ọ̀bẹ ṣe bẹ́, tó jẹ́ akọ̀wé ẹgbẹ́ NADECO nígbà náà, ó ti wá darúkọ wọn lẹ́kùnrẹ́rẹ́ o nínú ìwé ìtàn ìgbésí ayé Ayọ̀ Ọ̀pádòkun nípa ẹgbẹ́ NADECO tó gbé jáde lọ́sẹ̀ tó kọjá, èyí tó pè ní The NADECO Story, ló ti dárúkọ àwọn tó gbàbọ̀dè fún Abiola tí ò jẹ́ ó di ààrẹ. Ní ojú ewé 27, page 27 ìwé náà ni ló ti dárúkọ àwọn bíi igbákejì Babangida ńgbà náà, Augustus Aikhomu. Ó ní òun ló wà lára àwọn tí wọ́n buwọ́ lu ìwé tí wọ́n fagilé ètò ìdìbò tó gbé Abiola wọlé. Àwọn míì tó ní wọ́n tó buwọ́ lu ìwé náà láti má ṣe jẹ́ kí Abiola di ààrẹ Nàìjíríà, ó ní Ernest Shonekan tó tún jẹ́ ọmọ Abẹ́òkúta bíi ti Abiola àti ọmọ Yorùbá. Àwọn míì náà tún ní David Mark tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú ADC lásìkò yìí. Àwọn míì ní Tom Ikimi. Àwọn míì tó tún dárúkọ ní Jim Nwobodo. Àwọn míì tún ní Musa Yar'Adua. Ẹlòmíì tún ní Tony Anini. Ẹlòmíì ní Adamu Ciroma. Ẹlòmíì ní Sule Lamido. Ẹlòmíì ní ajagunfẹ̀yìntì Aliyu Gusau. Àwọn míì ní Délé Cole, Patrick Délé Cole. Ẹlòmíì ní Dàpọ̀ Sàrùmí tó jẹ́ ọmọ Yorùbá ní ìpínlẹ̀ Èkó. Ẹlòmíì ní Abubakar Rimi. Ẹlòmíì ní Olúṣọlá Sàràkí tó jẹ́ bàbá Sẹ́nẹ́tọ̀ Bukola Sàràkí ní ìlú Ìlọrin. Ẹlòmíì ní Joy Nwobodo àti àwọn míì bẹ́ẹ̀ tó tún dárúkọ.